Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2022, ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín, ẹ gbọ́ kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ NBC ti pàṣẹ kí iléeṣẹ́ amóhùnmáwòrán Trust TV san mílíọ̀nù 5 náírà owó ìtanràn látàrí fọ́nrán kan èyí tí wọ́n fi léde. Fífọ́n owó sí àwọn orílẹ̀-èdè míì bíi owó ìrànwọ́ nígbà tí ebi ń pa àwọn ọmọ Nàìjíríà kì í ṣe ohun tó dáa, Adébáyọ̀ ló wí bẹ́ẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ti ké gbàjarè síta báyìí lórí bí ó ṣeé ṣe kí àwọn tún má re ilé ẹ̀kọ́ òfin lọ́dún yìí. Àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù sá kúrò ní agbègbè kan tí ń bẹ ní ìpínlẹ̀ Imo báyìí. Àwọn ẹ̀sìn òkọ́kù Boko Haram tún jí òṣìṣẹ́ elétò ìlera kan gbé lọ. Àwọn agbébọn ti pa ẹnìkan, jí gíwá ilé ẹ̀kọ́ gbé ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti ráwọ́ tó àwọn mẹ́fà kan látàrí bí wọ́n ṣe gbé ìbọn lọ́wọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé nọ́mbà kan lọ, ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà gan òun lè máa já sí. Ó yá, ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ NBC ti pàṣẹ kí iléeṣẹ́ amóhùnmáwòrán ìyẹn Trust TV san mílíọ̀nù 5 náírà owó ìtanràn látàrí bí wọ́n ṣe fi fọ́nrán kan léde. Àjọ NBC, ìyẹn Nigerian Broadcasting Commission, tí ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn, ti pàṣẹ kí iléeṣẹ́ Trust TV san mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn látàrí bí wọ́n ṣe gbé fọ́nrán kan èyí tí ó ń ṣe àfihàn àwọn agbésùnmọ̀mí sórí iléeṣẹ́ wọn ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. A gbọ́ wípé ìròyìn tẹ̀síwájú wípé iléeṣẹ́ Trust TV ọ̀hún ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn gba ìwé kan èyí tí ó ń pàṣẹ fún àwọn láti san mílíọ̀nù 5 náírà láti iléeṣẹ́ NBC. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ NBC ọ̀hún tí ìyẹn ni ó ti sọ̀rọ̀ báyìí, tó sì wípé àwọn ti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ lẹ́nulọ́rọ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn sì ti rí wípé iléeṣẹ́ Trust TV ọ̀hún ni ó jẹ́ wípé wọ́n ti lùgbàdì òfin, bẹ́ẹ̀ wọ́n sì ti kọ̀ láti tẹ̀lé àgbo òfin èyí tí iléeṣẹ́ NBC là kalẹ̀. Wọ́n tẹ̀wájú wípé báyìí ńkọ́, ó pọn dandan kí iléeṣẹ́ Trust TV ọ̀hún tó ti ṣiṣẹ́ tako òfin kí wọ́n san mílíọ̀nù 5 ọ̀hún. Àmọ́ iléeṣẹ́ ọ̀hún tó jẹ́ ti Trust TV òun ló wá sọ̀rọ̀ síta wípé àwọn kàn ń ṣe iṣẹ́ tiwọn lásán ni, bẹ́ẹ̀ sì rèé àwọn kò lùfin kankan. Tí ẹ bá gbàgbé, ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Lai Mohammed, ló ti wípé àwọn tí ń ṣèlérí o wípé àwọn yóò fi ọwọ́ ṣìkún òfin jẹ àwọn iléeṣẹ́ ọ̀hún níyà, ìyẹn Trust TV tòun ti BBC. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, iléeṣẹ́ Trust TV ni wọ́n ti pàṣẹ fún pé kó san mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn látàrí bí wọ́n ṣe gbé fọ́nrán kan síta. Fífún àwọn orílẹ̀-èdè míì ní owó gẹ́gẹ́ bí ohun ìrànwọ́ ni ó jẹ́ ohun burúkú gbà lẹ́yìn ìgbà tí ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, Adébáyọ̀ ló wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe ọmọ oyè sípò ààrẹ lábẹ́ òṣèlú Social Democratic Party (SDP), ìyẹn Prince Adéwálé Adébáyọ̀ ni ó pé bí ààrẹ Buhari ti ń fi owó síta tó sì ń fọ́n síta fún àwọn orílẹ̀-èdè míì láti ra nǹkan fún wọn ni ó jẹ́ pé ohun tí ò bójúmu. Ó pé lórí ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe kó owó rọ̀gùnrọ̀gùn, ìyẹn ₦1.15 billion kan fún orílẹ̀-èdè Niger láti ra mọ́tò èyí tí wọn yóò máa fi rí sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wọn.
Ni ó jẹ́ ohun tó jẹ́ pé ó ń kàn òun lóminú púpọ̀ púpọ̀. Nígbà tí Adébáyọ̀ ọ̀hún yóò sọ̀rọ̀, ó pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà máa ń gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé tara ẹni nìkan ni wọ́n mọ̀. Ó pé ìjọba yìí ni wọn kò kí ń ro ti àwọn tó jẹ́ tara ìlú mọ́ tiwọn. Ó pé kò yẹ kí àwọn èèyàn tí a mọ̀ wípé ebi ń pa wọ́n lórílẹ̀-èdè yìí kí ìyà tún máa jẹ wọ́n lẹ́yìn tí owó rọ̀gùrọ̀gù ń bẹ nílẹ̀. Ó ní ìjọba àpapọ̀ ti gbàgbé àwọn èèyàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ń lọ sí àwọn ìlú míì láti kó owó lé wọn lọ́wọ́ láti ra ọkọ̀ bọ̀gìnì. Ó tẹ̀síwájú pé ìjọba Nàìjíríà kò lè ṣe àlàyé bí wọ́n ṣe ń ná owó, bó tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè yìí ó tún jẹ ọ̀pọ̀lọpọ̀ gbèsè. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó yà òun lẹ́nu gidi gan ni bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń kó owó lọ sí àwọn ìlú míì láti ra ọkọ̀ bọ̀gìnì, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ń bẹ nínú ebi. Ó tún wá nàka àléébù sí ìjọba látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti dá àjọ ASUU lóhùn lórí bí àwọn yẹn náà ti ṣe kọ̀ láti fi ìdí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì rẹmi. Ó parí ọ̀rọ̀ rẹ̀ wípé ó yà òun lẹ́nu, bẹ́ẹ̀ òun ò gbọ́ rí ibi tí ìjọba orílẹ̀-èdè kan ti ń fúnni ní nǹkan nígbà tí àwọn fúnra ara wọn gan wọn kò ní nǹkan ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ ti ké gbàjarè lórí bí ó ṣeé ṣe kí àwọn má tún re ilé ẹ̀kọ́ ti òfin lọ́dún yìí. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ti ìmọ̀ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè síta báyìí látàrí bí ó ti ṣeé ṣe fún wọn kí wọ́n má ṣe tẹ̀lé àwọn akẹgbẹ́ wọn re ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni a gbọ́ wípé wọ́n wà ní ìpele èyí tó kẹ́yìn pátápátá nínú ìmọ̀ ti òfin ní àwọn iléèwé fáfitì gíga lórílẹ̀‐èdè yìí. A gbọ́ wípé wọ́n ti ń sọ wípé lórí ìyanṣẹ́lódì tí ASUU ọ̀hún ló ti ń ṣe àkóbá fún àwọn báyìí, tó jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ tí ó jẹ́ ti àwọn ti ìmíì, àwọn ilé ẹ̀kọ́ mi tó jẹ́ pé àwọn àjọ ASUU bẹ̀ wọn kò yanṣẹ́lódì, ló ti jẹ́ wípé àwọn ìyẹn àwọn ilé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún wọn yóò lọ fún ilé ẹ̀kọ́ èyí tí ó jẹ́ ti ìmọ̀ òfin. Àwọn tẹ̀síwájú wípé kódà báyìí, àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n ń lọ sí ti ìmọ̀ òfin ọ̀hún, wọn yóò wá ní ìpele ju àwọn tí wọn yóò ṣẹ̀ṣẹ̀ máa lọ lọ. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tún wá tẹ̀síwájú wípé ní báyìí ní ilé ẹ̀kọ́ ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti jẹ́ wípé àwọn ìjọba ti kọ̀ láti dá wọn lóhùn láti ọdún tó kọjá. Wọ́n tẹ̀síwájú wípé kódà gan àwọn tó ní ṣe pẹ̀lú èsì ìdánwò àwọn òun ni àwọn ò tí ì rí láti ọjọ́ díẹ̀. Akẹ́kọ̀ọ́ kan èyí tó orúkọ rẹ̀ ń jẹ́ Tọ́lání, òun náà fi ọ̀rọ̀ léde, ó pé ó jẹ́ ohun tó ń bà òun ní lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ bí ìjọba ti ṣe kọ̀ láti dá àjọ ASUU lóhùn. Bẹ́ẹ̀ sì rèé, bó tilẹ̀ jẹ́ wípé òun jẹ́ akẹ́kọ̀ọ́ ti ìmọ̀ òfin, ṣùgbọ́n báyìí ńkọ́, àwọn tí ó jẹ́ pé wọ́n wọ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ lẹ́yìn òun ni wọ́n ti jẹ́ ọ̀gá fún òun báyìí. Ẹlòmíì tóun náà sọ̀rọ̀, ó ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ yìí ti ìmọ̀ òfin, bí ẹnìkan bá ti ṣáájú ẹnìkan, ó ti di ọ̀gá fẹ́lòmíì nìyẹn. Àmọ́ nínú ìròyìn ọ̀hún, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó tún jẹ́ ọ̀gá àgbà pátápátá níbi ètò ẹ̀kọ́ ìyẹn ti ẹ̀ka ti ìmọ̀ òfin ti ilé ẹ̀kọ́ gíga ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, òun náà ti sọ̀rọ̀, ó pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, ó di ìgbà tí ilé ẹ̀kọ́ bá tó wọlé kí àwọn tó lè sọ pé pàtó báyìí òun báyìí làwọn yóò ṣe. Wọ́n ní pé lóòótọ́ àwọn tí ń gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ kò kì í ṣe ẹjọ́ àwọn. Ó ní wípé iléèwé ọ̀hún gan wọ́n ti wà nínú ìyanṣẹ́lódì láti ọdún tó kọjá látàrí bí wọ́n ṣe ní kù sínú kùn síbì pẹ̀lú iléèwé ọ̀hún àti àwọn àjọ ASUU. Wà ní báyìí ńkọ́, àjọ ASUU pẹ̀lú ìjọba àpapọ̀ náà tún ní wàhálà tiwọn. Ó tẹ̀síwájú wípé ṣẹ́ni gbogbo àwọn tí ó jẹ́ olùkọ́ ti ilé ẹ̀kọ́ ọ̀hún kó ní wọn ò tí ì sanwó fún, tó yẹ pé àwọn náà ti wá ń wá bí wọn yóò ṣe jẹ, bí wọn yóò ṣe mú lọ káàkiri. Àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù sá kúrò ní ìpínlẹ̀ Imo báyìí. Àwọn kan tí wọ́n jẹ́ olùgbé ìlú kan tí à ń pè ní Orogwe ní ìjọba ìbílẹ̀ Òwèrì ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ẹrù wọn sá kúrò nílùú ọ̀hún. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé èyí ló wáyé látàrí bí àwọn méje kan ṣe sọ ẹ̀mí wọn nù nínú ìṣẹ̀lẹ̀ àwọn agbébọn kan èyí tó wáyé láìpẹ́ yìí. Ẹnìkan tí ọ̀rọ̀ sojú rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Kelechi Umumba ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa kó ẹrù wọn tí wọ́n sì ń sá kúrò nínú ìlú ọ̀hún látàrí bí àwọn agbébọn ṣe ń wá lemọ́lemọ́.
Ó tẹ̀wájú wípé lóòótọ́ ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún yóò ṣẹ̀, ó ní wípé ó yà òun lẹ́nu nígbà tó jẹ́ wípé ìyàwó òun nìkan ni ó kọ̀ pé wípé òun nìkan lòun dá wà ládùúgbò tóun fẹ́ sùn, kí ó di wípé òun pe àbúrò òun kan láti lọ bá òun sùn tí. Ó ní wípé ní báyìí ńkọ́, òun náà ti kó ẹrù tòun náà, òun sì ti gbàdàgbò òun lọ sí inú ìlú míì. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣé ẹ rí, lóòótọ́ òun máa ń padà wá láti wá ṣe iṣẹ́. Ó ní pé bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń padà wá ní bí dédé aago ní dédé ọwọ́ àárọ̀, bẹ́ẹ̀ wọ́n sì máa ń padà lọ́lé sí ibi tí wọ́n ń sùn sí tó bá di ọwọ́ aago 6 sí aago 5 ìrọ̀lẹ́. Ní báyìí, ẹni tí ó wá jẹ́ ọ̀gá àgbà fún àjọ ọlọ́pàá tí ìpínlẹ̀ ọ̀hún ti wá pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwádìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbébọn kan ṣe ya wọ ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ikọ̀ Ebube Agu kan ni wọ́n ṣàdédé ya wọ ìlú ọ̀hún tí wọ́n sì gbé ọmọkùnrin kan lọ, léyìí tó wá fa wàhálà tó ń gbọ́mi sómi òtó, kó jẹ́ pé àwọn agbébọn tó wá wá sí ìlú ọ̀hún náà tí wọ́n sì yìnbọn pa èèyàn bíi 7 lọ́n. Lẹ́yìn òrẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sá tí wọ́n sì ń bẹ̀rù wípé èyí ò wá pọ̀, níbo ni a ó sá lọ? Èyí gan ló fà á tó jẹ́ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kẹ́rù wọn tí wọ́n sì lọ, tó fi jẹ́ wípé kọmíṣánná ti ìpínlẹ̀ ọ̀hún tó jẹ́ ti ọlọ́pàá, ìyẹn Ahmed Bade, ni ó ti sọ wípé kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àwọn agbésùmọ̀mí Boko Haram ti jí òṣìṣẹ́ ìlera kan gbé lọ. Àwọn ẹṣin òkọ́kù Boko Haram pẹ̀lú ISWAP ni wọ́n ti ṣiṣẹ́ papọ̀ báyìí tí wọ́n sì dènà de ẹnìkan tí ó jẹ́ òṣìṣẹ́ ìlera ní ìpínlẹ̀ kan. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé níṣe ni dókítà ọ̀hún ni wọ́n jí gbé lọ ní ìlú Benue. Ìròyìn tẹ̀wájú wípé orúkọ rẹ̀ a máa jẹ́ Babagana Bulama. Ìròyìn tẹ̀síwájú pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno ní ojúnà Ngazi ní Monguno ní ìpínlẹ̀ Borno náà. Ìròyìn fi hàn pé Babagana ọ̀hún ni ó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó sì jẹ́ òṣìṣẹ́ ìlera bákan náà. Ní báyìí, wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti wà lónífu àyàfu báyìí látàrí bí àwọn ajínigbé ọ̀hún ṣe ń jí wọn gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìròyìn ṣe àfihàn pé gbogbo ipá àti bá agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tí ìpínlẹ̀ náà sọ̀rọ̀ pátápátá ni ó ń já sí pàbó. Àwọn agbébọn ti pa ẹnìkan jí gíwá ilé ẹ̀kọ́ gíga lọ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn afurasí agbébọn kan ni wọ́n ti ṣàdédé ṣe ìpàdé pọ̀ ní ìpínlẹ̀ Kaduna báyìí níbi tí wọ́n ti ṣe iṣẹ́ ọṣẹ́ burúkú tí wọ́n sì ti jí gíwá ilé ẹ̀kọ́ lọ. A gbọ́ wípé gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó jẹ́ ti Federal School of Statistics kan èyí tó wà ní Madok ní Kwara ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n sì ti gbé lọ báyìí. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wípé ẹni òǹtọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Ishaya Bulus, ẹ̀yẹn ẹni tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ náà ń sọ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n pọ̀ tí wọ́n sì tó bí 50 níye nígbà tí wọ́n wọ ìlú ọ̀hún wá. Ó pé ní dédé aago 8 alẹ́ ni wọ́n wá tí wọ́n sì yìnbọn pa ẹnìkan kí wọ́n tó di pé wọ́n gbé gíwọ́ ọ̀hún gbé lọ. Ó tẹ̀síwájú wípé àwọn ajínigbé ọ̀hún ò tí ì pe àwọn ará ìlú, àwọn tí ó jẹ́ ẹbí náà láti béèrè wípé bóyá iye báyìí ni àwọn fẹ́ gbà. Àmọ́ ìròyìn tẹ̀síwájú bí yàtọ̀ sí dókítà ọ̀hún, wọ́n ti jí ẹlòmíì gbé lọ. Àmọ́ ìròyìn èyí tí à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí fi hàn wípé ìròyìn ọ̀hún fi hàn wípé àwọn agbébọn ọ̀hún wọn ò tí ì pè lóòótọ́ láti sọ wípé ohun báyìí ni àwọn fẹ́. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ń ṣàgbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn DSP Jalige, ò tí ì wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti ráwọ́ tó àwọn mẹ́fà kan látàrí bí wọ́n ṣe ká ìbọn mọ́ wọn lọ́wọ́. Ikọ̀ Àmọ̀tẹ́kùn, ìyẹn Ojúlalákọ̀fín Sọ́rí ti ìpínlẹ̀ Ògùn, ni a gbọ́ wípé wọ́n ti fi ṣìkún òfin mú àwọn afurasí bíi mẹ́fà kan lórí bí wọ́n ti ṣe ṣe àwọn ohun kan èyí tí ó burú jáì. A gbọ́ wípé àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n náà ni ẹ̀sùn ìfọ́lé, ẹ̀sùn ẹgbẹ́ òkùnkùn àti gbígbé nǹkan ìjà olóró. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ ọ̀hún, ìyẹn David Akínrẹ̀mí, ìyẹn ti ikọ̀ Àmọ̀tẹ́kùn, ni ó ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìlú Abẹ́òkúta wípé lóòótọ́ ni àwọn ráwọ́ tó àwọn kan tí ó ń jẹ́ Azeez Wasiu, Azeez Adéyẹmí àti Àtúnraṣe Tóbi.
Wọ́n ní wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n mú ní agbègbè kan tí a mọ̀ sí Ìjẹ̀bú Igbó lórí bí wọ́n ṣe lọ fọ́ ilé kan tí wọ́n sì fẹ́ jí nǹkan níbẹ̀, ṣùgbọ́n tí ọwọ́ tó wọn. Ọ̀gá àgbà ọ̀hún tẹ̀síwájú pé Wàsíù àti Adéyẹmí ní tiwọn ní ọwọ́ bà ní ilé alárakùnrin Ahmedu tí ń bẹ ní ojúlé kẹta, àdúgbò Ìpàṣẹ ní Òjòwọ́ ní Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé àwọn mẹ́ta ọ̀hún ni wọ́n ṣàdédé wọ ilé onílé tí wọ́n sì fọ́ ibẹ̀ láti ẹnu ilé ibi tí a mọ̀ sí ilé ìgbọ̀nsẹ̀, tí wọ́n sì wọlé ọ̀hún láti jalè. Àwọn méjì ọ̀hún ni wọ́n ti jẹ́wọ́ báyìí pé àwọn tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ Abẹ́, tí àwọn sì tún jẹ́ ara àwọn ẹgbẹ́ kan tí ń jalè káàkiri ní ìpínlẹ̀ náà. Àwọn méjì ọ̀hún tún tẹ̀síwájú wípé dídárúkọ àwọn míì tí wọ́n orúkọ wọn ń jẹ́ Àtúnraṣe Tóbi, Balógun Lánrè àti Adésànyà Yusuf. Ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé níṣe ni àwọn tún bá ìbọn ìléwọ́ pistol kan lọ́wọ́ àwọn tí àwọn fi ṣìkún òfin mú yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lórí ti Facebook wa náà bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, kẹ́ sì fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ̀ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sódà gbòyìn, ẹ wá pè wá lọ́ra ìpolówó ọjà ọgbọ̀n ṣé mo lè máa já sí. Kí n gbọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tá a kà fún yín lẹ́ẹ̀kan sí i. Àjọ NBC ti pàṣẹ kí iléeṣẹ́ amóhùnmáwòrán Trust TV san mílíọ̀nù 5 náírà owó ìtanràn látàrí bí wọ́n ṣe fi fọ́nrán kan léde. Fífọ́n owó sí orílẹ̀-èdè míì nígbà tí ebi ń pa àwọn ọmọ Nàìjíríà kì í ṣe ohun tó dáa, Adébáyọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ké gbàjarè síta lórí bí ó ṣeé ṣe kí wọ́n tún máa lọ sí ilé ẹ̀kọ́ òfin lọ́dún yìí. Àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù sá kúrò ní agbègbè kan èyí tó wà ní ìpínlẹ̀ Imo báyìí. Àwọn ẹ̀sìn òkọ̀kú Boko Haram ti jí elétò ìlera kan gbé lọ. Àwọn agbébọn ti pa ẹnìkan, jí gíwá ilé ẹ̀kọ́ gíga lọ ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ti ráwọ́ tó àwọn mẹ́fà kan látàrí bí wọ́n ṣe ká ìbọn mọ́ wọn lọ́wọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ètò ń ta ìpàdé o. Ire o.